Kéré o, ẹ tún kú déédéé wòye níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti wò kànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ́ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ mo fẹ́ràn yín dáadáa, ọba akéde yín náà tún ni o. Ó yẹ ẹ tún jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká wò ó àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn lósì ní ètò tiẹ̀ tí wọ́n ń fa àríwòye lásìkò tá a wà yìí. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò jáwé ìdìbò tó gbé wọlé gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023 o, yóò sì pàdánù ètò ìdìbò rẹ̀ ní ọdún 2027 láti padà ṣe ìṣàkóso ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yin ará lè wò pé ibo ló ti wá, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ẹ wá gbọ́ làbárí ẹ̀. Wọ́n ní Sẹ́nitọ̀ Enyinnaya Abaribe tó ń ṣojú agbègbè Abia South Senatorial District ní ìpínlẹ̀ Abia, sẹ́nitọ̀ yìí ló ti sọ ìdí mímọ̀ lánàá nígbà tí bàbá yìí farahàn lórí ètò máwòrán kan tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí àríwòye, pàápàá jùlọ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tó ń ti ẹgbẹ́ òṣèlú alátakò wọnú ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba lọ́wọ́ báyìí láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Tí bàbá yìí ń sọ àríwòye mọ́ lórí ẹ̀, bàbá yìí sọ náà pé lásìkò táwọn wà yìí o, wọ́n ní kó fẹ́ẹ̀ má jẹ́ pé kò sí ẹgbẹ́ òṣèlú kankan tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà, pé àwọn ò sì nífẹ̀ẹ́, àwọn ò sì ní lérògbà láti lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Bàbá yìí tún tẹ̀síwájú nígbà tí wọ́n tàkò ọ̀rọ̀ béèrè sí wọn pé, bàbá, kí ni àríwòye yín lórí èròǹgbà rẹ láti díje dupò gẹ́gẹ́ bí ààrẹ lẹ́ẹ̀kan sí lórílẹ̀ Nàìjíríà? Bàbá ní ìdìbò tó gbé ààrẹ wọlé lọ́jọ́sí náà, ààrẹ ò ṣe bẹ́ẹ̀ kọ́ jáwé olúborí, ẹ̀rọ mi sí ẹ tì í ni. Wọ́n ní nígbà tó sì jẹ́ pé àjọ INEC ti ṣe bẹ́ẹ̀, ó ti kéde pé àwọn ló jáwé olúborí, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú alátakò wọn ò lóhun tí wọ́n fẹ́ ṣe ní láti gbà kámú lọ, ló sì jẹ́ pé bọ́rọ̀ yìí ṣe wá tó ṣe ṣe bẹ́ẹ̀ tó kú sáké nígbà náà lọ́hùn nìyẹn. Ó ní ṣùgbọ́n ká máa wò lọ́dún 2027 tó ń bọ̀ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe kíni, yóò pàdánù pọ̀. Kó gbàgbé pé àwọn gbogbo àwọn gómìnà lọ́tùn lósì wọ́n rán wọlé tìkẹ́tìkẹ́. Ó ní rárá, torí pé àwọn olùdìbò ni wọ́n ṣe kíni, ni wọ́n sọ igi, wọ́n fi igi tó tọ́ sínú ihò tó yẹ lásìkò ètò ìdìbò ọdún 2027. Bàbá yìí tẹ̀síwájú, wọ́n ní lásìkò táwa yìí tó jẹ́ pé ìlú ṣe bẹ́ẹ̀ ó gbẹ kánrán-kánrán, ìlú ṣe bẹ́ẹ̀ ó le lọ́tùn ó le lósì ni. Ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lè ṣe bẹ́ẹ̀ kó jáwé olúborí kankan, pé tí bàbá yìí ó bá wọlé, ìpínlẹ̀ Èkó ni bàbá yìí ó ṣe bẹ́ẹ̀ náà wọlé sí o. Ọ̀rọ̀ yìí àbí mi. Bàbá yìí tẹ̀síwájú, wọ́n sọ lọ́tùn lósì pé lásìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà ti ṣetán láti ṣe kíni, láti má ṣe nífẹ̀ẹ́ láti ẹ̀ ti dìbò fún ẹgbẹ́ òṣèlú tó jẹ́ APC rárá àti rárá àti rárá. Ọ̀rọ̀ yìí ló ti wá ń lọ lọ́tùn lósì. Ọ̀pọ̀lọpọ̀ ní ṣùkẹ́ ní ọ̀rọ̀ olóṣèlú ní jàre. Bákan náà ọ̀pọ̀lọpọ̀ sọ pé sẹ́nítọ̀ yìí jẹ́ ọ̀kan lára àwọn sẹ́nítọ̀ tó ń ṣojú wa lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀ Nàìjíríà tó jẹ́ pé bàbá yìí máa ń dúró lórí ọ̀rọ̀ wọn ni, nítorí pé bàbá yìí jẹ́ olóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí àti ìmíì ó ti ń ṣe bẹ́ẹ̀ jẹ̀ tí ń lọ lọ́tùn lósì. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹ̀ wá ń sọ náà pé tá a bá ní ká gbé ní kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ìṣàkóso ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ọdún 2 ó lé, kí ni àwọn ohun tí ó ti jẹ́ àǹfààní fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà? Kí ni àwọn ohun tá a ti rí gẹ́gẹ́ bí mùdùnmúdùn ìṣèjọba àwarawa? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ ló tún ti ń lọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ń gbọ́ àríwòye ẹ̀yin aráalé lórí ẹ̀ pé ṣé ọ̀rọ̀ tí Sẹ́nítọ̀ Abaribe sọ yìí, ṣé yóò wá sí ìmúṣẹ? Ṣé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò ní ṣe bẹ́ẹ̀ kó padà síbẹ̀ lọ́dún 2027, àbí bàbá yìí kàn sọ pé ọ̀rọ̀ ẹnu nìkan lásán ni? Kò sí ní jù báyìí lọ lábala yìí títí ìgbà míì tí mi àti àtúnwá láǹfààní láti pàdé níbi àti àkùnrin ọ̀rẹ́dẹ̀ nìkankan wa ó dàbọ̀.